Ó yẹ kẹ́ ẹ ti máa gbọ́. Jagunlabi pankan pé adùnmọ́nilẹ́ẹ̀kẹ́ wọnú gbogbo akínyẹmí ara. Inazua Special Bread, amáradán amárajọ̀lọ̀ tí ń ṣe gbogbo kìkì ara lóore. Inazua Special Bread, gbajúgbajà búrẹ́dì láàrin àwọn tọ̀nkùlú jàǹkànjàǹkàn tó gbajúmọ̀. Inazua Special Bread, búrẹ́dì tọmọdé àtàgbà ń jẹ tí wọ́n ń dán láwọ̀ káàfàtà. Gbajúgbajà aṣara lóore búrẹ́dì tí kì í bàjẹ́ nítorí àwọn èròjà gidi tí wọ́n fi ṣe. Adùn inú rẹ̀ tó lọ́tọ̀. Ẹ sì tún lè fi mu tíì, ẹ lè fi jàkàrà yá àṣàràfà nísàlẹ̀ ọjà, ẹ lè fi jẹ bọ́tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àyíká tó mọ́ tónítóní ni wọ́n ti ń ṣe é. Kì í ṣàfihàn búrẹ́dì ó kì pọ́pọ́ kì í síbẹ̀. Àjọ NAFDAC ti bòǹtẹ̀lù. Àǹfààní wà fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ́ alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ tara ṣàṣà máa bọ̀ nílé iṣẹ́ Inazua Special Bread tó wà ní kìlómítà 6, Ìlàró Ìbẹ̀ṣẹ̀ Expressway, Ìbẹ̀ṣẹ̀, ìpínlẹ̀ Ògùn. Telephone 09162065894 tàbí 08026015228. Inazua Special Bread, adùnmọ́nilẹ́ẹ̀kẹ́ dé gbogbo pọ̀nmọ́pọ́nmọ́ ètè.